Ta-da! Hi guys, good morning, good afternoon, good evening. Welcome to SMC with Arewa. My name is Arewa and I welcome you to my channel. If you are new, kindly click on that subscribe button and don't forget to on your notification bell so you can always get notified whenever I drop a new video, so you can come and check it out. Also, this is a Yoruba and English channel, so méjèèjì ni mo máa ń sọ papọ̀ ní ibí báyìí. Thank you guys for joining me once again today. My name is Arewa once again, and I welcome you to SMC with Moi. Thank you guys. Thank you for always coming back. Thank you for all the love. Thank you for the support. And don't forget to check out our new two other channel, History with Arewa and Intimacy with Arewa. The links will be dropped below in the comment section. And especially, I'm going to drop a video in the History with Arewa. I want to talk about Gelede history. Kí ló ń jẹ́ Gẹ̀lẹ̀dẹ́? When did it start? Where did Gelede come from? Where did it start from? Where is the origin? What was it founded for? How did it start? I'm going to say all those history about Gelede in History with Arewa. So just check it out. And also, for any advert, any support, any donation towards this channel or for any other cause, don't hesitate to contact me. My number is down below in the description box, and I'm also going to pin it in the comment section area. +234 811 084 5303. Thank you guys. Thank you, thank you, thank you for all the love. Don't forget, support, donate. The account details will be posted below just to carry this channel along. If you know you really love this channel, you support it. Thank you guys. So let us move on. On today's episode of SMC, inú bíbí ni mo gbé wá ní èní, kọ́ ló máa jẹ́ kíyàn rí inú bíbí. I am boiling, angering, angering gan is an understatement. Mo ń boil ẹ̀nẹ́, mo wà pissed, inú ń bí mi. Nǹkan tí ó dẹ̀ ṣẹlẹ̀, I'm sorry, I'm going to speak more Yoruba concerning this matter, although I'm going to explain in English when I finish, because àwọn ọ̀rọ̀ èsà tí mo fẹ́ máa jù kò ṣeé sọ ní English dáadáa. Ẹ̀ dẹ̀ mọ̀ pé English mi ó get as be. So onto the ó ní ọ̀rọ̀ kan tí ó ń ṣẹlẹ̀ ní orí Facebook láàárín blogger àtàwọn speakers àti ọmọbìnrin kan tí wọ́n ń pè ní Ẹ̀yin Ojú Elédùmarè Bùnmi Olúbùnmi Ẹ̀yin Ojú Elédùmarè, tó ń gbé Manchester tẹ́lẹ̀, tó wá move lọ sí Canada. Ọmọbìnrin tó jẹ́ pé ó bọ́ sí Manchester lọ́jọ́ kìíní àná, tó ń gbé microphone, tó ń gbé bell, agogo, tó ń pariwo kiri, tó ń ṣẹ́ èpè, tó ń gbé candle, tó ń gbé fóònù fọ́mọ ẹ̀ kí ọmọ ẹ̀ máa ṣẹ́ èpè fún àwọn ènìyàn lọ́jọ́ kìíní àná láàárín ìgboro Manchester, òun lọmọbìnrin tí mò ń sọ ọ̀rọ̀ ẹ̀. Now, ó jẹ́ wípé ọmọbìnrin yìí ó ṣe nǹkan kan tó bí èmi nínú, òun ló jẹ́ kí n fẹ́. Bó tiẹ̀ jẹ́ wípé àwọn èèyàn ti pè mí, "Arẹwà, ṣó ní sọ sọ́rọ̀ lady yìí ni? Ó dẹ̀ bá lady náà sọ̀rọ̀ sọ̀rọ̀ yìí, owó yìí pọ̀, kíní kan kíní kan." Ó gbá ọ̀gbágbá, ó dupe èèyàn kan, ó scam èèyàn kan of ₦11.650 million. Yes, nígbà tí ọ̀rọ̀ yìí ti ń go on láti bíi 3-4 days ago, èmi ò dá sí. Àwọn èèyàn ń pè mí, bóyá àwọn èèyàn tó nífẹ̀ẹ́ woman tó ní owó yìí lọ́wọ́, "Arẹwà, say it na. Arẹwà, àwa kò mọ̀ pé kì í parọ́, òdẹ̀ kì í sí nídìí àbòsí, báwa sọ sọ́rọ̀ yìí." Mo ṣáà ní okay. To now point the matter was, ọmọbìnrin Olúbùnmi bá bọ́ta lé ní olóhùn ṣe apology ìsọnù kan. Ẹ jẹ́ n sọ bọ́rọ̀ náà ṣe jẹ́ fún àwọn èèyàn mi tí wọ́n bá sí lórí Facebook. This lady called Ẹyinjú Elédùmarè, ó ní òun ń ṣe fish pond investment, kẹ́ ẹ̀ kó owó wá, òun dẹ̀ ń ta ilẹ̀, ìyẹn oko, farmland. She does adverts on a certain blogger page on Facebook. She does adverts. She come there to advertise her market, to market her product, that is the fish pond business and any all the other fishery, piggery or rabbiting that has to do with farm. Now, many customers, she even said it with her mouth that most of the customers tí òun ní, it is 85% are from this certain blogger page that she does advert, that most of her customers are from that blogger's page. Nítorí pé ọ̀rọ̀ ikán blogger òun ló jẹ́ kí n fẹ́ dá sí, torí ó ń bí mi nínú gan. Now, Àwọn èèyàn ń ra, àwọn èèyàn ń ṣe business pẹ̀lú ẹ̀. Ó ní ọmọbìnrin kan tó jẹ́ wípé ó ní issue pẹ̀lú ọmọbìnrin Ẹ̀yin Ojú Elédùmarè tó ń pè rẹ̀ lẹ́yìn Ojú Elédùmarè yìí. Ìyẹn ó ṣe kí ni, ó complain. Kò kí ṣe pé bí àyẹn gan complain, ó complain fún ọ̀dọ̀ certain blogger tí mo sọ yìí pé ibẹ̀ náà ti rí advert tán fi ń bá dòwò pọ̀ náà fi ṣe go into business with her. So it is normal if I advertise a certain vendor and probably you, one or two of you guys, my fans, do business with you, or one or two businesses sometimes, yes, complaints or whatever lè wáyé wá. So it is only natural of you to, ah, Arewa o, this certain person that you advertise, so I did this, so this is what happened, oh, please let me talk to her. It is normal, it is certain. So this lady, she has already complained to the certain blogger about this Ẹ̀yin Ojú Elédùmarè. This certain blogger said òun ò fẹ́, àwọn ò fẹ́ fi ẹnu sí ọ̀rọ̀ yẹn nítorí pé àwọn ọmọ nípa business oní business táwọn bá dẹ̀ ń polówó gan, àwọn máa ń sọ fáwọn èèyàn pé you are at your own kìíní, torí àwọn dá sí, àwọn ń ṣe advert, yes, but kò ń ṣe pé bóyá òun fẹ́ máa fẹnu sí ọ̀rọ̀ bí ẹni tó bá fẹ́ ṣe, ẹni tó ń bá advert, tẹ́ bá lọ bá ẹni náà ra nǹkan àbí kankan pé kí bí ẹlẹ́tì bá sọ fóun náà something. Rárá, ó ní ẹnìyẹn ti sọ fóun, and ẹni yìí dẹ̀kẹ̀rẹ̀ ó tóbi gan lọ́wọ́ blogger tí mò ń sọ yìí, tó jẹ́ pé òun gan ti bá blogger yẹn fúnra rẹ̀ ra oríṣiríṣi ọjà rí, tó wọ́n dẹ̀ mọ́ra wọn dára pé àgbàlagbà gan ni ìyá yẹn. Blogger yìí ṣe show ní ìjọ kan, ẹni yìí pè wọlé pé a Olúbùnmi báyìí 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 ló ṣe o, kíní kan kíní kan o, igbá kan àwo kan, ọ̀rọ̀ yẹn ṣáà di bákan bákan. This certain blogger try to control the situation pé ẹ jẹ́ ká bá yín settle ẹ̀ lẹ́yìn, ẹ má yẹ ká sọ níta báyìí, a má bá yín dá sí lẹ́yìn, kíní kan kíní kan. No, but this Ẹ̀yin Ojú Elédùmarè kept calling that the woman should say anything that she wants to say. This, okay, it now turns out that that woman did a fish pond business with her, that it is after 6 months before you see a profit of 80,000 naira. She said she gave this lady, she paid for five pond, but I think she paid for two first. So I think it hatches in 6 months. So, but I think that transaction, because the woman is the one closing the transaction, the contract between them. Now, this woman is even explaining that it's not as if she even closed the contract abruptly, that it is because when they want to start the business, she said that is the Olúbùnmi Ẹ̀yin Ojú Olódùmarè sọ wípé okay o, ìjọ tá bá fẹ́ wa ẹja yẹn, ẹ lè rán representative wá. Náà gbà tó wá di káwọn ń wa ẹja tàwọn, àwọn náà fẹ́ rán èèyàn wá, ó wá sọ fáwọn pé àwọn ò lè rán èèyàn wá ní ìjọ náà torí èrò máa ń pọ̀ jù. Ó ní nǹkan tó bí àwọn nínú yẹn táwọn ṣe sọ pé àwọn ò ṣe mọ́. Ó ní nǹkan tó bí àwọn nínú yẹn. Àwọn ìgbà táwọn dẹ̀ máa kówó fún àwọn, kó ₦880,000 fún. Ìgbà tó máa fún àwọn olówó pàdó fún àwọn ní 760. Ó wá ń sọ fún àwọn wípé 450 tóun pe kinní yẹn, pé 150 orí ẹ̀ owó oúnjẹ àti maintenance àwọn ẹja yẹn ni, 300 yẹn gọ́gọ́gọ́ ní cost price ẹ invest nínú business yẹn. Ó dẹ̀ ní every 6 6 months ẹ dẹ̀ máa gba 80,000 lórí 300,000 tẹ́ invest yẹn. That is, the 150 is a one time payment and it is for feeding and maintenance of the fish. Now, since the woman wants to terminate the contract that both of them, the woman explained further that it's not as if she wants to terminate it, but it's because of her inhonesty disclosure that she cannot send a representative on that day, that that is what makes her want to cancel the partnership. And it is not as if you even mentioned a specific year or any rules and regulation that is going to govern whenever one wants to close the contract or not. So for that reason, she wasn't taking it like that. She has to collect that 880 that she gave her back. Although they tried, this certain blogger once again and some people that called in tried to help them settle. This blogger did not even want this thing to come online because she said this woman has complained to her some few weeks back. But nítorí àwọn òun tójú bọjà ọlọ́jà làwọn ò ṣe mọ báwọn ṣe fẹ́ dá sọ̀rọ̀ nítorí kò tiẹ̀ yá wọn gan. Now, èèyàn lọ bẹ́ẹ̀. The second day, this said blogger again was doing show, brought up a woman. The woman narrated that this woman, Olúbùnmi Ẹ̀yinjú Elédùmarè, gba 11.65 650,000 naira. Báwo ló ṣe ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Again, this certain blogger, before coming to do show on it, tried, called this lady Ẹ̀yinjú Elédùmarè more than four times láti bá wọn, wọ́n tẹ̀ ṣe interwave call, connecting calls, trying to sort the situation when that woman narrated How she sent money to her, how this or that that died. Now, what happened? This woman said she approached Ẹ̀yinjú Elédùmarè that òun fẹ́ invest nínú fish pond business tó ń polówó. Ìyẹn bá ní òkè. Ó wá ní ṣùgbọ́n lẹ́sẹ̀kẹsẹ̀ yìí o, kò sí fish pond tó wà available. Ó wá ní wípé ó wá tún advice woman yẹn further wípé àkí woman yẹn ṣe rabbit, eworo. Ah, tẹ́ bá ṣe eworo ní àárín oṣù 5, ẹ máa rí 2 million lórí kínní, ẹ máa ṣe gbá kan, ẹ máa ṣàgbọ̀n kan. Ó ní ó ṣàsọ fún àwọn pé ẹ ṣe mọ̀ pé fish ni woman yìí fẹ́ ṣe, òun ló ní kí woman yìí ṣe ti rabbit. Now, woman yìí wá ní òkè sísè pé òun náà ló sọ. Ó kó owó fún, ó charge ní owó, ó ra ilẹ̀ ní ọwọ́ ẹ̀. Ó ní òun ta ilẹ̀, ilẹ̀ rà nínú igbó ní ₦1 million. Ìyẹn ní Ìbàdàn níbẹ̀ o, inú igbó, kò ń ṣe residential area o, bush, inside the bush, forest, forest inside bush, ₦1 million. And then she will build construction on where to put the rabbits that it's not bungalow, it's not building o, it's not residential house o, it's just cages to put the rabbit in. First off, she said the rabbit is going to cost ₦19,000 for one pieces, one one péré. Yes, ₦19,000 fún eworo ẹyọ kan. Èmi ò mọ̀ pé eworo, àdìgbà tí mo ti wà lórílẹ̀ ayé ìwàlẹ̀, mi ò ní parọ́, mi ò mọ̀ pé eworo wọn tó yẹn rí láyé mi. Mi ò mọ̀. Ó shock mi, shock mi. Mo mọ̀ kó máa shock èèyàn kan tó ń gbọ́ mi lọ́wọ́ nílé báyìí, torí ó shock me too. Wàláì, ó shock èmi gan pé ẹ eworo ẹyọ kan 19,000, eworo lásán lásán, baby eworo, bó tiẹ̀ já dọ́tẹ̀ eworo, eworo mà là ń sọ. Ìgbà tẹ́ bá ra ẹyọ kan ní 19,000 ní baby, èló wá ló fẹ́ wá ta tàgbàlagbà? Kò yé mi, mo béèrè ní o. Eworo kan ₦19,000. Àwọn wá ní pé àwọn ra 160 pieces, that is 3.40 thousand naira, ₦3,040,000 for the 160 pieces of eworo rabbits, going for one for ₦19,000. Eworo gan tún wọ́n ju goat gan lọ. Eworo gan wọ́n ju, mi ò mọ̀, even a very big turkey, broiler turkey àbí broiler chicken gan, ó wọ́n jù láàrin rẹ̀ bíi 8,000 àbí 9,000 pátá parí ẹ̀ka kápájú ẹ̀dẹ̀ pé ₦10,000. Ìyẹn turkey ńlá, turkey ńlá live one kò lè wọ́n tó yẹn. Ká má wàá sọ eworo ní 19,000 ẹyọ kan. Ó wá ní ilé tí eworo yẹn fẹ́ gbé o, wọ́n máa ní by batches ni wọ́n máa split wọn, bóyá 6 60 àbí 40 nínú cage ilé àbí nǹkan bẹ́ẹ̀ yẹn. Ó wá ní òun kọ́ construction yẹn, wípé wọ́n ní construction ẹyọ kan o, ó máa ná òun ní 1.4 million. Ó wá kọ́ mẹ́rin fún òun. Ìyẹn construction ibi cages ló ń jẹ́ construction o. Kò ń ṣe pé bóyá ó kọ́ ilé alájà márùn-ún mẹ́fà fún àwọn eworo o. Kò ń ṣe inú igbó kìjikìji níbẹ̀ wá o. Ó ta ilẹ̀ fún ọmọbìnrin yìí ní ₦1 million. Ó wá lóun fẹ́ ṣe construction tó fẹ́ kó eworo 160 pieces. Kò ń ṣe 1,600 pieces o, kò ń ṣe 100,000 eworo o, 160 pieces of eworo. Ibi tí ó fẹ́ cage tó fẹ́ kó wọn sí, òun ni ọmọbìnrin ní òun fi ₦7 million bá ọmọbìnrin yìí kọ́ ní ìlú Ìbàdàn, ní inú igbó, ní oko. Mi ò gbọ́rú ẹ̀rí. Ó yà mí ní ẹnu, ṣe ẹnu nìkan kọ́ ló yà mí, ńṣe mo lanu kalẹ̀ pé èé o, ẹ̀ẹ́ ilé tí eworo fẹ́ gbé, ó ní construction nínú igbó tí wọ́n kọ́. Ó ní ó fi òun fẹ́ kọ́ ẹyọ kan tó máa split ẹ̀ sí 40 40 ní 1.4. Wọ́n wá kọ́ mẹ́rin. Wọ́n wá ní wípé oúnjẹ oṣooṣù tí eworo fẹ́ máa jẹ is ₦450,000. Oúnjẹ tí eworo fẹ́ máa jẹ ní oṣù kan, ní 30 days, is ₦450,000. Ha, abolówó ṣe kúmọkùmọ, ẹjọ́ ẹ̀ wá ni. Ó gba gbogbo àwọn òbítíbitì owó yìí ní ọwọ́ woman yìí tán. Ó wá ní ó wá pè òun nígbà tó di gbogbo business tá à ń sọ kò tí ì lo, kò tí ì dé 3 months o. It's not even up to 3 months, 90 days o.
It's less than 90 days. So this Ẹyin Ojú Elédùmarè decided to tell the woman that, come oh, the rabbits are dying, that they should not do that one again, that they should not do, the woman should not do the rabbit again, that the rabbit, she's the one managing it. The only thing the woman provided was capital that she requested for. Now you are coming back to tell me that the rabbits are dying, that the rabbits are dying, that you should not do that, you will not do it again. Okay, give me back my money. That is where the whole fight comes up. Now this Olubunmi is trying to say, okay, oh, the rabbit, oh, that she will remove. Sorry, before I go further, the money ẹni tó máa máa tọ́jú eworo, ó rà pé ó ní 45,000 ló fẹ́ máa gbà ní oṣooṣù. Ó wá ní ó ti yọ owó oṣù kan àti owó oúnjẹ tí rabbit jẹ fún owó oṣù kan kúrò nínú owó yẹn. Ó wá split owó yẹn pé ṣèbí woman yẹn ló ní, ṣèbí òun ló ra ilẹ̀, òun ló ní construction orí ilẹ̀. Kí ni ó fẹ́ fi ilẹ̀ ṣe? Ẹ̀yin olójú iná ló máa ń sọ wípé tí ẹ bá pè òun pé kẹ́ wá bóun manage, kóun wá manage farm yín tẹ níbòmí, ó máa ní rárá, ẹ láti ra ilẹ̀ ní ọwọ́ òun kóun tó lè manage ẹ̀, nítorí pé láti fi ta nǹkan tẹ́ bá fẹ́ mọ́ àbí àwọn nǹkan tẹ́ bá produce bẹ́ẹ̀ láti bá fi tà á fún yín. Ok, now tí wọ́n wá ní òun ò ṣe mọ́, ìwọ ló ní kó má ṣe mọ́ pé àwọn eworo ń kú, ó dẹ̀ ní kó fún òun ní owó òun padà. Ó bá di gòbé, ló bá fárígá. The funniest thing is the woman herself, ó greedy. Ẹ jẹ́ ká sọ tòótọ́, torí mò ń parọ́. Ẹni tí ó kó adúrú owó òbí tí owó bẹ́ẹ̀ yẹn sí ilẹ̀, the funniest thing, ó ní òun sọ fún ọkọ òun, ọkọ òun ní kóun má ṣe, òun lọ ṣe lẹ́yìn. Her husband was not aware. She could not even tell her husband. Ó lọ kó adúrú òbí tí owó yẹn fún ẹni tí ò mọ̀ rí, tí ò rí sí ojú rí. If you look at the receipt that she even sent to the woman, you will know pé lè confirm ọ̀gbàgbà burúkú, scammer wash. Now Ẹ̀yin Lójú is claiming that she just introduced the woman to the business and she is the woman that did it and then you yourself, you don't even, you have not done that rabbit business before, but you pushed, you decided to carry somebody's money to put on top of it as a test run, because me, I don't understand. Oh, tún wá lọ́rọ̀. Very, very rude woman, very, very rude. That is this Ẹ̀yin Lójú herself, very rude and arrogant person. Òun ni ọmọbìnrin yẹn jẹ́. Kò tún wá lọ́rọ̀ rẹ̀ lẹ́nu. Bó ṣe ń bá woman yìí fa wàhálà nìyẹn o. Woman yìí wà force láti sọ fún ọkọ wọn nílé, ló bá di wàhálà. Ó wà force láti lọ padà lọ bá blogger tó ti meet ẹ̀, tó ti ṣèpolówó fún yẹn, blogger tí ń sọ yẹn báyìí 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 lè ní Ẹ̀yin Lójú ṣe o. Blogger yẹn àti ọkọ woman yẹn, ó kó láálí fún woman yìí dáadáa. Kí ló dé tó sọ fọkùn ẹ̀? Ọkọ ẹni kò má ṣe first time tẹ́jọ́ ń sọ, ó padà lẹ́yìn lọ ṣe okó adó owó yẹn kalẹ̀. Ok, ṣé ilé wá ló wá kọ? Ó wá ní ó dá 3.5 million padà, kóun fẹ́ dá owó eworo padà fún òun. Ok, àwọn owó tó wá kù nínú 11.650, ó dá 3.5 million tó kù. Ó ní ẹ̀ ṣe bóun ló nílẹ̀, òun ló ní construction orí ilẹ̀. Kí ló fẹ́ fi ṣe? Ṣó ń gbé bẹ́ẹ̀ ni? Ṣó lè ṣé àwọn èèyàn gbé bẹ́ẹ̀? Inú igbó ni, inú ìrà, inú igbó. Ok, ṣé ilé tẹ wá kó eworo 160 pieces fún òun ló fi ₦7 million fi kọ́ fẹ́yàn? Ó ta ilẹ̀ 1 million ní, ó fi 7 million kọ́ ilé tí eworo fẹ́ gbé, construction, not bungalow, not story, not skyscraper gan. Imagine that the customer was forced to report back to this blogger. This blogger called you, tried more than four five times to settle this matter, but you were doing, the woman can go to anywhere, she can go to CNN for all you care. You are not returning shishi to her. It is only that rabbit money that died, the rabbit money that you give her back. The remaining one, she be her land, she go and chop her land. You are not doing this, you are not doing that, kinikan kinikan, igba kan, àwo kan. You have no remorse. Now, what this person now did that got me pissed off is she tried to come online today after coming out to be swearing for all your customers. She came out and said she made a video that she's apologizing, that her mother told her to apologize. Ó wá ń dá orúkọ àwọn speakers àtàwọn blogger tó tiẹ̀ sọ pé sí ọ̀rọ̀ ẹ tó wà ńlẹ̀. The blogger that you advertise with, That tried to cover you because this blogger did not support or want to sweep dishonest business transaction under carpet, irrespective of what you are. You decided to make that person your enemy. This same blogger tried, more than four customers complained to her that she tried to help you amend, beg them on even that you don't even know. This blogger tried to settle this woman case with you off camera, but you said no. You rubbish this blogger because this blogger refused to support you by sweeping this your dishonesty business transaction under carpet. You came out and say you are doing apology. You mentioned bloggers that have nothing, that have not even come out to do video concerning your matter sef. The people, the customers that you collected money from, that you defamed, that you collected money from them, you did not say apology to them. You don't mention their name. You did not mention this blogger name. Àwọn blogger, àwọn speaker tó tẹ̀ sọ one thing nínú ọ̀rọ̀ ẹ̀, òun ló ń dárúkọ Àbíkẹ́, òun dárúkọ gbogbo wọn. Ṣàbíkẹ́ tẹ̀ sọ sọ́rọ̀ ẹ̀ ni? Àwọn èèyàn tó dá sí ọ̀rọ̀ ẹ̀, Esabod tó polówó, tó bẹ́ẹ̀ ṣe ìpolówó, tó ń bẹ́ẹ̀ try láti máa tú àwọn business transaction òṣì torí pé kò support pé o gbá èèyàn, ó gba 7 million, ó gba 11.650 ní owó èèyàn. Obìnrin ní ẹ̀nà àwọn ẹ̀jìn lójú. Ó ṣe mọ̀ pé ìyá ẹ̀ bọ́ta pé kò lọ bí àwọn èèyàn. Ó bọ́ta, ó bẹ̀rẹ̀ sí ní ṣe show. Mi ò sọ fún yín nǹkan tó tún ṣe again. After the first woman that complained about the fish pond, this lady, this woman that owns that transaction, the woman decided to tell Esabod that okay, má worry jàre, jẹ́ nfọwọ́ yẹn lọ́wọ́ yẹn kéré náà. Ìṣàlàyé wọn, wọn ò gbọ́ra wọn yé ni. Wọ́n dẹ̀ close. Wọ́n ní kí lady kó apologize fún woman. Customers are always right. Eléyìí ò apologize. This Eyinlójú went to her own page, ó wá ṣe show, ó bẹ̀rẹ̀ sí ní máa dárúkọ woman yẹn, tó ń bẹ̀rẹ̀ sí ní máa gbé woman yẹn ṣépè, gbé wọn, gbé àwọn ọmọ ẹ̀rẹ́. Blogger yìí, Esabod, tún pè wọlé sórí show ẹ̀ pé à rárá o, má bu woman yìí o, má ṣe kinní kan o, ó yẹ kó ṣàdúrà, ṣàdúrà fáwọn ọmọ. Kí ló kàn àwọn ọmọ wọn? Ó ti sọ pé òun ti fi owó yẹn lẹ̀ fún ẹ, then it finish. Èlò ìjọ kejì àti kòkàn lẹ̀, another person tuntun pè wọlé kó gba 11.5 million lọ́wọ́ òun. Ó wá ní kí Esabod kó má sọ ọ̀rọ̀ àbí káwọn èèyàn má sọ̀rọ̀. Ó wá ní ó sọ̀rọ̀ so kí ẹni tó kó owó sílẹ̀ kó má sọ̀rọ̀ rárá rárá. Ó wá bọ́ta pé òun ṣe apology, ó dárúkọ àwọn tó ṣẹ̀, àwọn tó gbé business wá fún ẹ, ibi tó ti polówó tó ti ní 80% customers, ó dárúkọ ẹ̀ níbẹ̀. Ó ń dárúkọ àwọn blogger, speakers tí wọ́n tẹ̀tí sọ pín sọ́rọ̀ ẹ̀. Ẹ́ oníwọ̀ sí nínú franca, ó sí nínú franca. Kí ló ń dárúkọ? Kí ni apology tó ń dárúkọ fáwọn tó ń dárúkọ fún ẹ? Oní ò sí ní franca. You are an ingrate. Òun ló jẹ́ kí n fẹ́ bọ́ta sọ̀rọ̀ sọ̀rọ̀ ẹ̀. Mi ò fẹ́ sọ anything tẹ́lẹ̀ because mo fi ipò máa ṣe normal. Kò sí ẹni tó máa gbọ́ àdúrú owó tó gbà lọ́wọ́ woman yẹn tó máa ní wípé kíyàn má sọ̀rọ̀. Ẹni tí obìnrin tí ò bá fi obìnrin lélẹ́yìí, obìnrin sí obìnrin lélẹ́yìí, ìwọ ló tì í, ìwọ ló gba owó lọ́wọ́ ẹ̀, ìwọ ló kó owó ẹ̀ sórí business tí ìwọ gan ò ṣe rí, tó dẹ̀ ṣe kíni, tó kówó lówó. Ìwọ ló divert owó yẹn síbẹ̀. Ẹja ló fẹ́ ṣe lọ́wọ́ ẹ̀. Ìwọ ló ní kó ṣe piggery, ìwọ ló ní kó ṣe rabbit. Rabbit tó ní kéèyàn kan lọ kówó, ìwọ ò ṣe rí nìyà, ìwọ ò ṣe rí náà. O ní o fi 7 million kọ́ construction fún ilé tí rabbit 160 fẹ́ gbé, ₦7 million. Ó wá ní ó sọ̀rọ̀ pé kó má wàá sọ̀rọ̀. Ẹni tó ń wẹ̀ nínú owó, owó yẹn lè má jẹ́ kankan sí anybody, àmọ́ nǹkan ló jẹ́ fún ẹlòmíì. Ìlú òyìnbó ṣàlọ wà, ó ṣàmọ̀ bí owó ṣe rí, bí iṣẹ́ ṣe rí ní ìlú òyìnbó. Kí èèyàn tó lè ṣiṣẹ́ kó adúrú owó yẹn jọ, ó wá kó lórí business tí ò tí pé oṣù 3, tó dẹ̀ go down the drain, ó wá ní kókó má sọ̀rọ̀. Kí ni ọ̀rọ̀ tí ò bá sọ tó máa sọ pé ó ti sọ̀rọ̀ jù? Kí ló sọ tó sọ pọ̀ jù? Àfi ẹni tí ò bá tó bá fi owó ẹ̀ ṣiṣẹ́ owó rí. Ó wá ní pé ìwọ jẹ́ pastor, pé ìwọ prophetess, ó máa máa manipulate, ó máa máa kó àwọn èèyàn ní àyà jẹ. Ìwọ láṣẹ lẹ́nu, wàá bẹ̀rẹ̀ sí ní máa ṣépè, wàá máa gégùn ẹjọ́ ẹ̀kọ́ àwọn tó rí ẹ ní elépè. Nígbà tó bá pera ẹ ní èèyàn Ọlọ́run, tó bẹ̀rẹ̀ sí ní máa ṣépè live, kó máa gégùn lórí àwọn èèyàn, ó dẹ̀ ní pé èèyàn Ọlọ́run ni wọ́n dẹ̀ wá bá rú ẹ̀ wá máa ṣe business. Ó rí wípé àwọn tó wá bẹ́ẹ̀ wá ṣe business gan, ó yẹ káwọn gan, ó yẹ ká tún wo ọpọlọ wọn o. Wàá máa manipulate, máa kó àwọn èèyàn láyà jẹ. Prophetess ni wọ́, àṣẹ wà lẹ́nu ẹ. Ṣòro pọ́lọ́hún ya wèrè ni?
Ẹ̀yin tẹ́ ń pera yín prophetess, ẹ máa sọ pé torí ẹ jẹ́ prophetess, àṣẹ wà lẹ́nu yín, ẹ kàn lè máa gé ìgò, kàn lè máa ṣépè fún àwọn ènìyàn. Ṣe rò pé Ọlọ́run dìdìrìn bíi ti yín ni? If man is God or if God is man, this world, this earth would have ceased to exist. Any small thing, I'm a prophetess, máa ṣépè fún ẹ, àṣẹ wà lẹ́nu mi, o máa ṣe kinní kan ni, ìrọmọdé mi máa ṣe kinní kan ni, wàá máa bẹ̀rẹ̀ sí ní máa gégùn lórí àwọn èèyàn nítorí ṣòro pé Ọlọ́run ṣòro pé orí Ọlọ́run ò pé bíi tiẹ̀ ni. Ṣòfin pé Ọlọ́run tó fún ẹ náà, àwa máa bẹ́ẹ̀ máa fẹ́ ṣàṣẹ sí pẹ̀lú èpè tó ń gbé àwọn èèyàn tí ó dájẹ́ ẹ́. Any small thing. Now compare tí Ọlọ́run bá wá jẹ́ èèyàn, ilé ayé yóò ní exist mọ́. Ẹ bá ti rí power díẹ̀, ẹ ti lágbára díẹ̀, Ọlọ́run ti fún yín níyẹ̀ díẹ̀, ẹ máa bẹ̀rẹ̀, wàá bẹ̀rẹ̀ sí ni máa ṣẹ́ èpè, wàá máa bẹ̀rẹ̀ sí ni máa gbéránṣẹ́ pè, wàá bẹ̀rẹ̀ sí ni máa ṣẹ́ èpè. Like prophetess ni ẹ́, wòlíì Ọlọ́run ni ẹ́, wàá bẹ̀rẹ̀ sí ni máa gbé àwọn èèyàn ṣíré ṣépè. Abiyamọ, ó dẹ̀ pera ẹ ní obìnrin, ó dẹ̀ ní pé èèyàn Ọlọ́run ni ẹ́, ó wá rò pé orí Ọlọ́run ò pé, pé Ọlọ́run kan máa bẹ́ẹ̀ fi àṣẹ sí pẹ̀lú èpè tó ń gbé àwọn èèyàn tí ò ṣẹ́ ẹ́ rí, pẹ̀lú èpè tó ń gbé àwọn ìran tí ò tiẹ̀ mú ẹ rí. Wàá manipulate, wàá máa kó àwọn èèyàn ní àyàjẹ kó má ba lè sọ̀rọ̀. They respected where they met you from to decide to entrust you with such money, even though business ó máa ń ṣe bẹ́ẹ̀, tùbí nùbí nìyẹn máa fi ń ṣe nǹkan, not for you to come out and do an hypocritic apology show that you are apologizing to people that have nothing to do with your business. Ẹni tó dúró fún ẹ nítorí pé kò support ẹ, pé o gba dúró 11 point kíní kan mílíọ̀nù lọ́wọ́ ènìyàn, ó dẹ̀ ń ṣépè fún ẹni náà. Ó ní ẹni yẹn sọ̀rọ̀, ṣe kó má sọ̀rọ̀ ni? Kí ni ọ̀rọ̀ tí ò bá sọ tó sọ jù ẹ́? Kí ni kò bá sọ tí ó sọ jù? Ṣe bí ìwọ náà ṣiṣẹ́ owó? Ṣe bí ìwọ ṣe bó ṣiṣẹ́ owó? Tó bá jẹ́ pé ìwọ o ní woman feeling ni, tí woman yẹn bá tiẹ̀ bá bẹ́ẹ̀ pé mo fẹ́ ṣe piggery business, business tí kò ṣe rí, kò yẹ kí wọ́n gan advice èèyàn pé kíyàn kó àdúrà owó yẹn sí first time business tí kẹ́niyàn ò ṣe rí. Ìwọ gan ò ṣe business náà rí, and you could not advise your fellow woman struggling like you that business yìí, owó yìí ti pọ̀ jọ́, máa yẹ gbogbo ẹ̀kọ́ máa bá yín fi ṣe. Ẹ jẹ́ ká kọ́kọ́ fi lè try àyẹ̀wò lọ, ẹ jẹ́ ká kọ́kọ́ wò gan, èmi gan mi ò ṣe rí kó nà tán. You were not open enough to your customers. You pushed them, you instigated it, they entrusted you with the money. You could not deliver. You have to cancel the you cancel the transaction. You need to pay back in full, and even if you cannot pay back in full, ó ní bó ṣe máa sọ ọ̀rọ̀. Ṣebí wọ́n lọ ní ẹni máa bá wọn talẹ̀, ó dẹ̀ rà. Kí ló tó wọ̀ ṣe rà kó fún lówó ẹ̀ kí wọ́n máa fi ṣe lọ? Wáyé tó ṣe rà kó dáwó ẹ̀ padà fún ẹ́? Kí ni ọ̀rọ̀ tẹ́ni tó kó 3 11 million plus fún ẹ láàrin oṣù 3 tí ò tẹ̀tí pé oṣù 3, ó ní kó sọ̀rọ̀ pé kò yẹ kó sọ̀rọ̀, kó má wàá sọ̀rọ̀ ni? Kí ló dé? Kí ló táwọn obìnrin ṣe máa ń ṣe báyìí fún ara wa náà? Ẹ́ o mọ̀ bí life savings ẹ̀ òun ló kó jáde fún ẹ, o wá bọ́ta pé òun ṣe apology, ò lè apologize fún customer yẹn. O ò kì í ṣe èèyàn dáadáa, èèyàn bú ni ẹ́ ẹ̀yin lójú Elédùmarè. O ò tí ì ṣe dáa o, o ò tí ì ṣe dáa. You need to apologize to those your customers. O mọ ibi tíyàn lè dé ní ọ̀la. You are wrong, you are wrong. Your transparency in your business transactions is fraudulent. You are not being plain and open enough. You are not. For you to open your mouth and say ẹni tó kó adúrú owó yẹn fún ẹ láàrin 90 days ipe ó sọ̀rọ̀ pé kó má sọ̀rọ̀. Nínú 11.650, ó fún ní 3.5, ó ní kó má sọ̀rọ̀. Ó ra ilẹ̀ 1 million ní ọwọ́ ẹ̀, ó ṣàròwó nínú owó ilẹ̀ yẹn tó rà lọ́wọ́ ẹ̀. Ó ní ìwọ kọ́ piggery house ní 7 million. Ṣé ìwọ̀gán lè ṣeré? Ṣo lè kóró ẹ̀ lẹ̀? Kí ló táwọn èèyàn ṣe burú báyìí? Kí ló táwọn èèyàn ṣe nífẹ̀ẹ́ ara wọn báyìí? Ó wá bọ́ ọ̀tà, ó bẹ̀rẹ̀ sí ní máa ṣépè fún ẹni náà lórí owó ẹ̀, lórí àgún ẹ̀. Kódà o, tá a bá rí nǹkan tí ò dáa, ẹ jẹ́ kí a sọ pé kò dáa. Ẹ̀yin èèyàn náà ti jẹ́ pé èèyàn ní kẹ́ wá ṣe kinní kan sọgún dogójì, ibi tó máa ń bá yín délé léyìí o. Tó bá tiẹ̀ wá jẹ́ pé ẹbí ẹ̀ kan ló gbé owó yẹn sá lọ, ṣe bí ọ̀kan abalẹ̀ pé ibì kan ló lọ, kíyàn mọ̀ pé yóò fi ṣe dá sádàkà. Ẹni tó wà l'abroad, ara yín lẹ́ ń gbára yín.
Àwọn tó wà Nàìjíríà tó máa ní kẹ́ mú irú èmi ní ìsìnkú SMC, mo fẹ́ ṣe nǹkan kan, bá mi lọ wo bẹ́ẹ̀ bá kí ló feel, kó o fi gbọ́ another opinion, ó máa dàbí pé film trick. But at the end of the day, kí ló wá ṣẹlẹ̀? Sogúndogójì wá invest dọ̀ràn lọ́mọ yín lọ́wọ́ láàrin oṣù 3, kẹ́ pàdánù owó bẹ́ẹ̀. Ẹni tẹ́ pàdánù náà fún kò tún ní remorse ọ̀rọ̀ lẹ́nu, èpè ló ń gbé yín ṣẹ́, ló ń gbé ìran yín ṣẹ́. Kò ní remorse, kò ní feeling ìtara ìṣiṣẹ́ owó kò ká lára, kò ní feelings rárá, kò tiẹ̀ mọ̀, kò tiẹ̀ bá yín feel ẹ̀ gidigidi pé ẹ ṣe wàhálà, ẹ sweat kẹ́ tó kó ọ̀rọ̀ yẹn jọ, kò bá yín mọ̀ rárá rárá. Ẹ̀yin lẹ́yìn lábúrò ní Nàìjíríà tó lè bá yín lọ wò ó. Ẹ̀ ní anybody, ẹ̀ trust anybody enough. If you don't even trust your husband, you don't trust your family enough in Nigeria to involve them, but you could trust an unknown person with such amount of money. If you had not even trusted, if you had untrusted your family and they ran away with the money, you will know that yes, family ẹni. Wàá mọ̀ pé family ẹni. O wá lè pe àwọn èèyàn tó tiẹ̀ mọ̀ rí pé bá mi lọ check bíbà yìí náà, ẹ bá mi lọ wò wò, àbíà Arẹwà, mo fẹ́ ṣe business kan, kí ló feel? Jẹ́ kí n gbọ́ opinion ni before you jump into it. Àbá ti là yín lọ́yẹ̀ẹ́. Ó lè jẹ́ nonsense tèmi máa sọ jáde lẹ́nu òun ló máa ṣí yín níyè. Ó lè jẹ́ pé yẹn gan ló tún máa tọ́ yín sọ́nà. Ó tún lè jẹ́ yẹn ló máa tún tọ́ yín sọ́nà. But rárá, ẹ ní ṣe yẹn. Tẹni tó bá wà Nàìjíríà tó bá bá yín sọ̀rọ̀ gidi pé mú iye báyìí wá, mú iye báyìí wá, ẹ ní sàn, ẹ ní ṣe o. Ẹni tó wà l'abroad ara yín, òun ló ń gbá yín, ló ń fi orí yín gbálẹ̀, ló tún ṣe kíni, ló ti ń kí pọ̀nrín máa pọ́pọ̀ ìdílé yín fún yín lórí owó yín, lórí ogún yín, lórí ọrọ̀ ajé yín. Ó ń kó pọ̀nrín máa pọ́pọ̀ yín, ó ń kó àwọn ìṣẹ̀dá ọmọ yín pọ̀ mọ́, ó ń gbé yín gègé, ó ń gbé yín ré ré ègún lórí sweat yín. Ó tún bọ́ta, kò kà yín kún èèyàn pé kóun ṣe sorry fún yín. Customer is always right ni mo máa ń gbọ́. Ẹni tí ò ní remorse feeling, ẹni tó jẹ́ pé èpè láàárọ̀, èpè lọ́sàn-án, èpè lálẹ́, ẹni tó ní òun fi ń ṣe àdúrà, èpè ló fi ń ṣe 24 hours. Ẹni ẹlẹ́yìí wá rò ṣìṣì pé ẹ fẹ́ lọ da business papọ̀ lọ́wọ́ ẹ̀, ẹ fẹ́ lọ ra nǹkan tí ó ń tà. Àwọn èèyàn wà ní Nàìjíríà tí wọ́n ń wá business tí wọ́n jẹ́ new. Ẹ ò ní ṣe oore yẹn síbi tí ó níyì. Tó bá jẹ́ ₦1 lẹ́ni yẹn fẹ́ rí lórí ẹ̀, family èmi Nàìjíríà tó ń struggle, owó yẹn àrò yẹn á ṣe àlùbáríkà gidi fún yín ju èèyàn bíi tiyín lọ. You don't know her from Adams. You trusted her based on the platform that you met her from. She did not honor that platform enough to do normal. This matter would not have come out at all, at all. Ẹ bá ti sọ ní tùbú nùbí, but ẹjọ́ òun náà kọ́, ẹjọ́ yín ni. Tó bá ń ṣe greediness yín ni, ẹ̀yin ò ní kó adúrú owó yẹn kalẹ̀ sí business tẹ́ ẹ̀ ṣe rí. First time business, ẹ ní fi adúrú owó yẹn, ẹ ní fi bẹ̀rẹ̀ ẹ̀ láyìí má bu family yín kankan gbọ́, láyìí má sọ fún ọ̀rẹ́ yín kankan, àbẹ́ni tẹ́ ẹ̀ tí ẹ mọ̀ rí kankan ẹ́, láì má wọ ẹ̀yìn wò. Ẹni tó jẹ́ pé ẹ̀ ń rí tó ń ṣẹ́ èpè, obìnrin àtẹ̀yìntọ̀, obìnrin abiyamọ tó lè la ọnu kalẹ̀ gbé ìṣẹ̀dá ọmọ ẹlòmíì ṣe èpè tí ò ṣẹ́, ẹ wá lẹ́yìn fẹ́ ṣe business pẹ̀lú irú èèyàn bẹ́ẹ̀. What outcome were you expecting from such person? Wòlíì ni mímú láṣẹ lẹ́nu, wà bẹ̀rẹ̀ sí ní máa ṣépè. Is that suppose that trait, ṣé trait èèyàn dáadáa ni? Ṣe bẹ́ẹ̀ ni tíyàn bá tiẹ̀ ṣẹ̀ ṣépè fẹ́ni tó ṣe, ìwọ ní ti ìṣẹ̀dá àwọn ọmọ ìrandíwọn, kí ló kàn wọ́n pẹ̀lú títí ẹ? Irú èèyàn bẹ́ẹ̀ yẹn lè fẹ́ lọ dá dòwò pọ̀. Ẹni tó ṣe business pẹ̀lú ẹni kìíní tí wọ́n àti yẹn jọ ń hágì kọ̀ọ̀kan, tó bọ́ sí ọ̀nà, tó bẹ̀rẹ̀ sí ní gbé ẹni náà ṣépè. Kẹ́ má ti sọ ẹ èpè yìí ni, kẹ́ má ti sọ bí ẹ ti sọ̀rọ̀ jù, kí business, kí ẹ ẹjọ́ ń ṣe business kó má lè sọ anything. Ó máa ní kí gbogbo yín ṣọ̀tọ̀, kẹ́ ẹ dodi ní tẹ́ bá ti kówó fóun. Nǹkan tó fẹ́ nìyẹn. Ẹ wo ilẹ̀ tó tà fún yín ní ₦1 million inú igbó, kí lẹ fẹ́ fi ṣe? Ẹ lè gbé bẹ́ẹ̀. Kò tún bá yín kàtẹ̀wá ló tún wá lọ́rọ̀ èrè lẹ́nu. Ibẹ̀ yín ò bàjẹ́ náà. Àwọn rabbit, ẹ jẹ́ ká kó adìyẹ sí, ẹ jẹ́ ká fi sọ kó tiẹ̀ lọ́rọ̀ rẹ lẹ́nu, kó tiẹ̀ ní ọ̀rọ̀ rẹ lẹ́nu. Kò wá remorse, kò ní ọ̀jàyà, ìtara ajé kò ní lára rárá. Tó bá ti jẹ́ pé billionaire ni, ṣòyẹ kó di billionaire ìdání ni. Ẹ
Ẹni tó bá ti ní owó, tó ti lówó jù, kò yẹ kó ṣe business. Kò sí bó ṣe máa ṣe business tí ìwọ̀sí kan àbí méjì ò ní kún ẹ̀ lára. Tó bá ti ga ju ara ẹ̀, tó bá ti rí gbó ti ga ju ara ẹ̀ lọ, ó ní dé síbi business tó máa jẹ́ kó business jẹ́ kó o máa interrupt pẹ̀lú èèyàn. Ó ní ṣe, ó ní ṣe ni.